Àsọtẹ́lẹ̀ wa tó máa ń wáyé ní gbogbo ọ̀sẹ̀, ní gbogbo ọjọ́ ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀, tí Olúwa kọ sí fún wa, tó tẹ̀ pa á láṣẹ fún wa láti máa sọ àsọtẹ́lẹ̀ sí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run jákèjádò gbogbo àgbáyé, òun la tún mú wá fún yín ní òní, tí àdègbà Ọlọ́run gbọ́ wípé bí àsọtẹ́lẹ̀ yẹn ṣe ń jáde sí yín, ire tí ẹ̀ ń retí ó máa máa tẹ̀ yín lọ́wọ́. Bọ́ eléyìí tí òní, mò ń sọ àsọtẹ́lẹ̀ láti inú ìwé Isaiah chapter 14, ìwé Isaiah orí 14, ẹsẹ̀ kẹta rẹ̀. Ó wí pé, yóò sì ṣe ní ọjọ́ tí Olúwa yóò fún ọ ní ìsinmi kúrò nínú ìbànújẹ́ rẹ. Ọjọ́ tí Olúwa yóò fún ọ ní ìsinmi kúrò nínú ìbànújẹ́ rẹ. Eléyìí ni ohùn tí Olúwa fi rán Àìsáyà sí ilé Jákọ́bù àti ilé Ísírẹ́lì láti jẹ́ kí wọ́n mọ̀ wípé àkókò ń bọ̀ tí wọ́n á kúrò tí nínú ìbànújẹ́, tí wọ́n á dẹ̀ ní ìsinmi. Àdèkídẹ̀ wá ní ìsinmi, níní ìfọ̀kànbalẹ̀ nígbà tí ò sí ewu, tí ò sí wàhálà mọ́. Eléyìí ni mo ní fún yín lọ́sẹ̀ yìí bí ẹ ṣe ń lọ. Àsọtẹ́lẹ̀ àkọ́kọ́ ni, nínú ìrìn àjò rẹ lọ́sẹ̀ yìí, ìsinmi lórí wàhálà tó ń là kọjá ó máa bá ẹ pàdé. Ìsinmi lórí iṣẹ́ yẹn ó máa bá ẹ pàdé. Ìsinmi lórí ọmọ yẹn ó máa bá yín pàdé. Bí ẹ ṣe ń jáde lọ́sẹ̀ yìí, ọwọ́ Olúwa tí ó mú ìsinmi wá fún yín kúrò nínú ìbànújẹ́ yín yóò jáde sí yín. Ẹnìkan jẹ́ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ọkàn rẹ pòrúurù wípé báwo ló ṣe máa ṣe, báwo ni ọ̀nà àbáyọ, ọ̀nà wo ló máa gbé gbà? Jésù wípé òun ó fi ìsinmi fún ọkàn yín. Ìsinmi yẹn ni mo pa aláṣẹ lónìí wípé bí o ṣe ń jáde lọ lọ́sẹ̀ yìí, lọ gba ìsinmi. Bó o ṣe ń lọ nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí, lọ gba ìsinmi. Bí o ṣe ń lọ nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí, lọ gba ìsinmi lórí wàhálà rẹ, lórí ìbànújẹ́ rẹ, lórí àìsàn yẹn, lórí ẹkún yẹn, lórí gbèsè yẹn, wàá ní ìsinmi. Kí ló máa ń fún yàn ní ìsinmi? Bíbélì sọ nínú ìwé Àìsáyà orí 43, ẹsẹ̀ 1, ẹsẹ̀ 18. He said, "Now remember ye not the former things, neither consider the things of old." The Bible says in verse 19, he said, "Behold, I will do a new thing." And when we are talking about new thing, a new thing will give you rest. And I decree to you as you are going this way, God will give you rest. In every areas of your life, receive rest. Comfort will be your portion. So shall it be. In Jesus' precious name we pray. Á dára fún yín lórúkọ Jésù.